Wájú ni nínú òfin 10 k'Ọlọ́run mú kí Mósè, òfin nì fún ọmọ Ísírẹ́lì, ó dẹ̀ yà fún wa náà lónìí. Òfin karùn-ún, òfin kẹrùn-ún, òun mọ mẹ́rin ìyàbà ní fẹ́rẹ́ jógí. Òfin kẹrùn-ún ni ó yóò rí nínú Ẹ́kísódù orí 20, ẹsẹ̀ 12, ẹsẹ̀ kan ṣoṣo nínú Bíbélì ní òfin yíyà. Ṣùgbọ́n kó ti jẹ́ ẹyọ kan ṣoṣo ní báyìí ni, ó lókìmí o, ó nù kó jẹ́ pé ó ṣe nínú ayé ẹ̀dá. Ọní bá ẹ̀dá ṣàṣeyọrí lónìí bá, ọní bá gba ìbùkún Ọlọ́run Olódùmarè, ó jẹ́ òfin àkọ́kọ́ pẹ̀lú ìlérí ìbùkún. Mo gbàdúrà wí a pàdánù ìbùkún kan kò so mọ́ òfin kẹrùn-ún nínú ìwé mímọ́ o. Kẹ́ àkórí òfin òun, ikọ̀ bọ̀wọ̀ kàbá àtèyé rẹ, bọ̀wọ̀ kàbá àtèyé rẹ, àbá rẹ àbí èyé rẹ lópa ti ara, àbá rẹ àbí èyé rẹ lépa tẹ̀mí. Ìyẹn ni ìráyé kó tẹ́ mọ̀. Ṣùgbọ́n yàtọ̀ séyìí ni, kété rákọ bá ti jù ọ́ lọ, àbá rẹ náà yà ọ́, èyé rẹ náà yà. Ọ̀gá rẹ lẹ́nu iṣẹ́, ọ̀ra àbá rẹ àti èyé rẹ ni. Ọkọ rẹ gan kò gbé ọ sílé, olórí rẹ, ọkọ rẹ, ọ̀ra àbá àti èyé rẹ náà ni. Bẹ́ẹ̀ náà ni ìyá àna rẹ lọ́dọ̀ kan òjọ̀kan, kó ti wù kán kéré tó, àná kéré, àná tóbi, ọ̀n dọ̀bálẹ̀, ọ̀nìyàn kàná ni. Ṣùgbọ́n kọjá dọ̀bálẹ̀ lásán o. Àìmọye ọ̀nì kan á dọ̀bálẹ̀ lẹ́jọ́ ọ̀dáná, kan ya fẹ́yà, á dọ̀bálẹ̀ níwájú àna rẹ̀. Lẹ́yìn ògbẹ́ síkọ́, kò jẹ́ pé imú nírì yíya sí àna nì. Ẹ̀ sọ ọ̀wọ̀. Wọ́n bá kàn dárúkọ rẹ̀ bá, bóyá ọ̀yà rẹ̀ dárúkọ àna nì bá, ṣé lápò ṣe ṣàràràràràrà. Ọlọ́run ló pa láṣẹ o. Kíkọ́ bọ̀wọ̀ kàbá àtèyé rẹ. Kété ẹ̀gbọ́n rẹ pátápátá, ẹ̀ ọ̀gá rẹ níbi iṣẹ́, bóyá níbi iṣẹ́ ìjọba ni, bóyá níbi iṣẹ́ àdáni ni, kété ràn pátá, ẹ̀ adarí ra, adarí olóṣèlú wọn, adarí ibi iṣẹ́, kété ràn pátá, òun ni àbá àtèyé ra kọlọ́run nà ọ́ sí líbe. Ọ̀pọ̀lọpọ̀ bá a nì, náà jákun jí lọ́rọ̀ kùtù. Èpè láa jáde látẹran sórí ààrẹ orílẹ̀-èdè. Kàn tí mú kàn ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ rán, bẹ́ẹ̀ náà mú èpè àmúránṣẹ́ sí igbákejì rẹ̀. Ẹ sọ̀wọ̀, ṣákálá náà kàn dárúkọ rán. Olòmírìn gan náà, òun náà dé bá dé ṣọ́ọ̀ṣì. Ọ̀rọ̀ nìkan kan jẹ́ olùṣọ́ àgùntàn àgbà ní bá ní, àbí olùṣọ́ àgùntàn kan lẹ́ẹ̀ka ìjọ rẹ̀, kó jẹ́ pé ó yóò bí lọ́mọ, á ń jẹ lábẹ́ rẹ̀. Ẹ ṣe pé tipátipá náà mú mú ọ láti bọ̀wọ̀. Irú kọ́ bá bọ̀wọ̀ epo ni gan, wàá rí pé ọ̀wọ̀ náà á dẹ̀ tọ́ á. Kéèrè kẹ́ nínú òfin. Ikọ́ bá ti bọ̀wọ̀ kàbá àti iye rẹ, ní ọjọ́ rẹ̀ á pẹ́. Wàá gbégbé ayé kan pẹ́ kó gùn lórílẹ̀ ayé. Wàá rí ìbùkún lórílẹ̀ ayé. Wàá rú ṣe rere. Wàá rú gbéga. Wàá rí kọ́lọ́run náà kọ́ ta tẹ́ ọ síbi àyèyẹ. Ọlọ́run á gbé ọ ga sókè lókè. Ìráyé náà kò dẹ̀ wéélé ọ, àbọ̀wọ̀ a kò ọ́. Kọ́ bá ti mọ́ òfin lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti pẹ́ jù o. Ọlọ́run yá bá ọ sọ̀rọ̀ wí látòní lọ bá wí n kò yóò ṣe. Òun náà ni pé kó ṣe àtúnṣe, irú àtúnṣe kan sẹ́yìn. Yà tún bá, yà tún bá, mọ̀ mi gbàgbàgbà kíra kó bá ti jù ọ́ lọ. Mọ̀wọ́ tí wọn kò wọ́n, kó bá ti mọ̀wọ́ kò wọ́n bá ní. Bóyá ọ̀yà lọ ẹ̀yà gan, mọ̀wọ́ kọkọ rẹ, mọ̀wọ́ kó, ẹ dín ọkù. Èwí kò mọ̀ débi kò á dé. Bọ̀wọ̀ kó, òun la dé orí rẹ. Ṣàtúnṣe, ṣàtúnṣe. Bẹ́ẹ̀ òbí rẹ̀ hàn, bẹ́ẹ̀ á o. Ìyẹn àna rẹ̀ hàn, mọ̀ mú wọn lọ́ta. Yọjọ́ así hàn, wọ́n ṣe ọ́, wọ́n ṣe yí, wọ́n ṣe tán. Ṣé Ọlọ́run lọ rẹ̀ yà ni? Ṣé Ọlọ́run lọ yà kàn ẹ̀ ń ṣẹ̀? Ọlọ́run gan ẹ̀ ń ṣẹ́. Ọ̀darí ìjì ni. Kó bá tún bá, kó bá rẹra rẹ sílẹ̀. Èsùn jọ ọ̀dọ̀ọ̀dọ̀ ràn o. Bá lè ṣẹlẹ̀, ìmọ̀ bínú sí mi. Ìjàre, ìmọ̀ oríjì mi. Ṣàtúnṣe. Olòmírìn ẹ ra ìyè. Ó ti, a ò ṣe ti ká ọn lára, a ń ra ìyè, ẹ ra ìyè yé rẹ̀, ẹ ra ìyè àbá rẹ̀ mọ́. Odidi ọdún bíi 4, wọ́n èyúnlé. Ọ̀wọ̀ wo lórí burúkú? Ṣé ọ̀wọ̀ orí fóònù ní ṣá? Àti gbọ̀ngàn gbọ̀ngàn kan mú sẹ́ǹdì ó sì hàn kàn ń gbọ́ lórí ẹ̀rọ òlé ọ̀ràn. Bíbélì retí kò ṣe jù bá. Kó bá lúpò, kó jẹ́ pé Ọlọ́run ràn ọ́ lọ, Èso òjò ọ̀rà mọ́tò àyẹ̀ kọ́ ọ̀rá sùdí èyí rẹ. Òun ní sàjòyà bóyá ewé lítà bóyá igi lítà kan mú tọ́ gbẹ́ mọ́tò àyẹ̀ sùdí rẹ̀. Ẹ́ ìrákè ètò ọgán àìdẹ̀mú dírẹ́fà àìdẹ̀mú ha à ń san oṣù àkó ra lékèyé rẹ rúlé kàbá rẹ. Ẹ́ èsùn mi ṣe ni kété wọn kọ́ nìní méje mọ̀jẹ̀ jórí olórí sálẹ̀ kàn ya bọ́ ẹ àná ẹ wí kọ́ bá ra rúlé kèyí rẹ wí bẹ́ẹ̀ báwo lè ṣe agbé bẹ́ẹ̀ àá gbọ́kọ́ ẹ̀kọ́ ní kọ́nìyàn mọ́ ọyọ̀ kọ́ sọ̀dọ̀ ara rẹ̀. Ẹ sọ ni kẹ́ ẹ mọ lájíjẹ náà jẹ́yìí rẹ jẹ nínú ọlá rẹ rúlé kó gbé jáde ṣètọ́jú rẹ̀. Ẹ ìgbà mìíràn gan owó yóò mú rúlé tuntun ibi kì í gbé ní wà kàn ti lọ níjọ́ kọ̀ọ̀kan wí ibẹ̀ èyí mẹ́bọ̀ mẹ́yà tukùn àbá mẹ́bọ̀ ibẹ̀ máa tún ṣe jù bẹ́ẹ̀ yìí kété alẹ́ ẹbẹ̀ ni mo fẹ́ wú dànù ibùsùn kèye ní sùn yín sí. Ẹ wéèrí báyìí kọ́ ẹ̀ ti dà pẹlẹbẹ wẹ́ẹ̀mí ronú ṣe kọ́ ti ara mọ́rin ṣé ìjọkọ̀ bá rè ti kú bá ní ẹ gbẹ̀lẹ́ lọ́rẹ̀ yẹ̀ṣẹ̀ yá tẹ́ wàá rè wọ́n fẹ́ tẹ́ sí ibùsùn ayérayé. Ẹ wé mọ́lí wíwá o ikọ̀ bọ̀ kàbá rẹ àtẹ̀yẹ rẹ kọjọ́ rẹ bá yọ̀ pẹ́ lórí ilẹ̀kọ́ Ọlọ́run Olódùmarè kò mú ọ sí. Orúkọ mi òun lòjó ọmọ àbálábí tán. Ire o.